Ayé wípé èmi ni alágbára, lẹ́yìn mi kò sí ẹnikẹ́ni. Ta ló lágbára? Jésù ló
lágbára.
Ó yí padà. Ó bẹ̀rẹ̀ sí fọ rere sínú ayé àwọn ọmọ Ọlọ́run. And I can see today, it doesn't matter what the devil has said about your past. Your tomorrow shall be better than your yesterday and today put together in the name of Jesus Christ. Ẹ̀yin ọmọ Ọlọ́run, nítòótọ́ ni àkókò ìbáwí ti wà. Torí pé ìpinnu Ọlọ́run kò sẹ́nikẹ́ni tó lè yí padà. Ó lè ní òṣìṣẹ́ tàbí òṣìṣẹ́ mi padà. Kò sí. Èròǹgbà wọn ni pé báwo ló ṣe máa ṣe. We have seen difficult times. We have seen very difficult. Kò ságbára
tó dàbí ti Jésù.
Kò ságbára
tó dàbí ti Bàbá.
Kò ságbára
tó dàbí ti Jésù.
Agbára, agbára, agbára tó
agbára lọ.
Ìjọ tí ó mọ ìdí ìwà láàyè rẹ̀ àti gbígbà àti àmúṣe ètò Ọlọ́run. A purposeful church embracing and fulfilling the purpose of God. Ọlọ́run yìí tó dá wọn, tó mú kí ìgbèkùn kó bá wọn, ó mọ bó ṣe máa mú wọn padà. Tí a bá lè wá wo ìwé Ẹ́sírà ní orí 1, ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 4, a ó rí bí ó ṣe lọ aláìgbàgbọ́ ọba láti mú kí ìgbà rere kó padà bá wọn. Unbelieving king Cyrus, for that matter, he was responsible for bringing back the captives to their deserted country. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ohun tí èmi náà gbàgbọ́ ní Nàìjíríà, torí pé ìjọ Ọlọ́run wà, torí pé lọ́pọ̀lọpọ̀ ìgbà la máa ń gbàdúrà, à gbàdúrà fún bishop, à gbàdúrà fún primate, à gbàdúrà fún ààrẹ, à gbàdúrà fún gómìnà wa. Ẹ̀yin ọmọ Ọlọ́run, Tinubu kọ́ ló máa ṣe Nàìjíríà o, Ọlọ́run ló máa ṣe nípasẹ̀ rẹ̀. I am an individual, I believe that God will use this man called Bola Tinubu to bring a time of restoration to Nigeria. I am believing God. He will use Adeleke, even your governor here, to bring restoration to Osun State. Nítorí kí ni Isaiah 43 verse 13, ó lè ní òṣè iṣẹ́, ó ní ta yóò yí padà? I will work, who can reverse it? Tó bá fẹ́ ṣiṣẹ́, kò sẹ́ni tó lè yí padà o. Nítorí náà, à ń sọ nípa ti ìjọ tó mọ ìdí ìwà láàyè rẹ̀. The church that is alive, that is purposeful, that is intentional in fulfilling, embracing and fulfilling the plans of God. Lára ìyẹn ni ìwọ àti èmi òun la jẹ́. Báwo la ṣe lè mọ ìjọ tó mọ ìwà láàyè rẹ̀? Ìjọ tó mọ ìwà láàyè rẹ̀, òun ní ìjọ tó gbà wípé iṣẹ́ tí Jésù fi lé òun lọ́wọ́ ní Matthew orí 28, ẹsẹ̀ 19 dé 20, wípé iṣẹ́ òun ní láti ṣe. A purposeful church is a church that embraces the Great Commission. Ó ní ẹ jáde kẹ́ lọ wàásù, ẹ sọ gbogbo èèyàn dọmọ ẹ̀yìn mi, ẹ kọ́ wọn láti gbé ohun tó pa láṣẹ fún yín, ẹ sì máa baptisi wọn lórúkọ ti Bàbá àti ní ti Ọmọ àti ní ti Ẹ̀mí Mímọ́. Ó dẹ̀ ní èmi wà pẹ̀lú yín títí dé òpin ayé. Ẹ̀yin ọmọ Ọlọ́run, a purposeful church therefore is a church that embraces the Great Commission. A purposeful church is a church that knows that the membership, they are a salt, pé wọ́n jẹ́ iyọ̀ ayé. A purposeful church It's a church that knows that the membership is the light of the world. Nítorí pé Yorùbá wọn ní tí ìmọ́lẹ̀ bá wọlé. Yorùbá tiẹ̀ nìyẹn. Ṣùgbọ́n ní Jòhánù orí 1 ẹsẹ̀ 5, ó ní ìmọ́lẹ̀ náà, ó mọ́lẹ̀ nínú òkú. Ẹ̀yin ọmọ Ọlọ́run, nítòótọ́ ìjọ Ọlọ́run wà lónìí nínú àwùjọ wa, ṣùgbọ́n ohun tó ń bá ìjọ Ọlọ́run fínra ó máa pọ̀ lọ́pọ̀lọpọ̀ o. Hallelujah. Hallelujah. Ìjọ Ọlọ́run wà nítòótọ́ lónìí, ṣùgbọ́n dàbẹ̀ ni pé a ti sọ ìpè wa, a ti sọ dànù. Bishop wa, Archbishop wa, àwọn àlùfáà wa, olóyè wa, bàbá ìjọ, ìyá ìjọ, wọ́ọ̀dì wa, PCC wa, standing committee members wa. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ lára wa a ti sọ ìpè wa, a ti sọ ọ́ dànù. Ṣùgbọ́n bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ sì ń bẹ láàyè, ọba tó lágbára láyé àti ọ̀run, lẹ́yìn sínú yìí, ayé wọ̀ lórí bákan náà. Èmi gbàgbọ́ pé ẹ̀mí Ọlọ́run òun ló pín sí bíṣọ̀bù wa láti gbé àkòrí sínú àlùjọ ọdún yìí, láti gbé kalẹ̀ fún ìdí kan pàtàkì. And I know by the time we are going back, because the synod is practically finished. Àti parí sí ohun tó lè fún pé ká mú ọpẹ́ wá. Ṣùgbọ́n kí la fẹ́ mú lọlé? And I'm saying today, by the reason of the word of God, ò ní padà lé lọ́wọ́ òfò. Ohun tẹ́ ti bẹ̀rẹ̀ sí í ṣe láti yẹ, my Lord Bishop, I join my faith with your own faith, all that you have been saying, the Bible study, the prescription address, all the sermons, ohun gbogbo tí a ti ń ṣe láti gbẹ nígbà tí àwọn ọmọ synod yìí máa padà lọ sílé Ọ̀ṣun diocese tó bá ti bẹ tẹ̀lé sí bẹ láyé ọjọ́ ọ̀la yá dára. Nípasẹ̀ yín, ìyàtọ̀ á wà ní Nàìjíríà.
Bá rí gbogbo tí mò ń ṣe ní Ọ̀ṣun, wọn kì í lọ. A máa fẹ́.
We had two judges láti wá wò ó pé ṣé nǹkan tá a ní kí wọ́n rán ni wọ́n rán, àti pé ṣé ẹni tí wọ́n wọ̀n, ṣé aṣọ yẹn, ṣé ó bá wọn ní ara mu. Ẹni àkọ́kọ́ tí. So this is what she sold. Nǹkan tí a ṣe àbí. A check of 50,000 is given to her. Then you have 50,000 is equally presented to her. And where is she sold this within 2 hours, and this is the person that sold this within 2 hours. She is Mrs. Funmilayo Babajide, and she is going to be presented this industrial machine. The industrial machine cost us 342,000 naira. Iṣẹ́ táwọn fi jẹun gbọ́ngàn nìyẹn. Iṣẹ́ télọ̀ òní wọ́n ń ṣe láti fi jẹun. So we congratulate you. It's one of the bajas in the cathedral. And I think this will encourage all our young ones láti máa ṣe déédéé. Ah, okay, the coordinator of Young Wives in the cathedral is equally around, Mrs. Dọ́láyẹmí. So, mommy.
Babatunde and women's organizations of this. Congratulations.
Àsìkò ẹgbẹ́ pé wọ́n mú interest wọn yìí láti empower àwọn ọ̀dọ́ wa. Kì í ṣe nínú diocese wa nìkan, ṣùgbọ́n ní gbogbo ìlú. Tí ọlọ́rọ̀ yẹn fún lórí ọ̀fẹ́ nínú Bíbélì, ó wá béèrè irú iṣẹ́ tó fi ṣe àti èyí tó jáde níbẹ̀.
Ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tí kò bá dé orí pé gbogbo. Gbogbo tí mo ní sẹ̀tì rẹ̀ Ọlọ́run o, lọ́wọ́ mi. Gbogbo tí mo ní sẹ̀tì rẹ̀ ó fi sílẹ̀ fún mi.
Gbà nínú ìjọ yìí, bàbá, ẹ gba ọpẹ́ wa, Olúwa, ẹ gba ìyìn wa. Ọlọ́run aláṣeyọrí, fi àwọn ọ̀rẹ́ sí ilé ọlọ́wọ́. Wọ́n ti ṣàṣeyọrí lórí sínọ́ọ̀dù yìí nínú ilé ẹ̀kọ́. Wọ́n sọ fún olódodo pé yóò dára fún ọ. Ẹgbẹ́ olódodo nípa ẹ̀jẹ̀ Jésù. Pé ìṣẹ̀ gbọ́ràn sí àwọn olórí lẹ́nu olódodo ní yóò dára fún ọ. Kó máa tẹ̀lé yín. Ìwọ Ọlọ́run kó máa tì í lẹ́yìn. Ẹ̀ní fẹsẹ̀ kọ, ẹ̀ní ṣubú ara, ẹ̀ní ṣubú ẹ̀mí, ẹ̀ní kú òjijì. Àsìkò máa bẹ nílẹ̀ sílé lórúkọ Jésù kò ní fara kàn yín. Bàbá tó ní ìlú ẹ̀ ti gbọ́, ògo ní orúkọ mímọ́ yín. I am grateful, but I declare.
Singular honor to invite our father.
Is worthy of all thanks and praises is the Almighty. Hallelujah, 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 hallelujah. Ẹ̀yin Olúwa lógo. Ẹ ṣé.
Nínú oṣù kẹrin, wọn náà máa múra wọnú oṣù karùn-ún. Gbogbo rere tí wọ́n ṣe fún wa nínú oṣù kẹrin lórúkọ Jésù ní bọ́ lọ́wọ́ wa. Bẹ́ẹ̀ ṣe fẹ́ wọnú oṣù karùn-ún, a lè fẹ́ wọnú oṣù náà. Gbogbo àwọn ọmọ Ọlọ́run pátápátá sí kí Olúwa kó kò tuntun kó pa yín mọ́. Kí Olúwa kó ṣe ojú ẹ̀kú mọ́lẹ̀ sí lára. Kẹ́ máa bá àlàáfíà. Ẹ̀ ní púpọ̀ nǹkan.